Down, property used for kidnapping down.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ jájọ sàmì àdúrà pé ọkàn àwọn oníṣẹ́ láabi ò ní balẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé o. Amáṣáájú àsìkò náà, ẹ ti mọ̀ pé kọ́kọ́ oníròyìn lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò náà bí ìṣe wa kó tó wá máa bọ́ sínú alagbalúgbú àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Kókó oníròyìn tàsìkò yìí rèé, ẹ jájọ ṣe bẹ́ẹ̀ gbéyẹ̀wò náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ti bẹ̀rẹ̀ ta àkókò yìí ó, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ ọmọ orílẹ̀-èdè Benin Republic kan èyí tó ń ṣe bẹ́ẹ̀ gbé ìbọn rìn káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n lọ sí ìpínlẹ̀ Delta, kórí sọ́mi lọ sọ́mi bọ̀ o. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ awakọ̀ tó kó ogunlọ́gọ̀ ọta ìbọn èyí tó lé ní 400 sínú ọkọ̀ àti èyí tó ṣe bẹ́ẹ̀ gbé egbògi olóró tó ń gbé kiri ní ìpínlẹ̀ ọ̀hún. Ibùgbé ayọ̀ ò ní sí fáwọn ajínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà tó níṣẹ́ láabi gbogbo o. Ti ìpínlẹ̀ Enugu lélẹ́yìí, níbi tí ìjọba tó ti ṣàwárí ibùgbé àwọn ajínigbé, wọ́n sì ti wó ilé náà, wọ́n ti wó kanlẹ̀. Ìpínlẹ̀ Kwara ni mo ti mórílẹ̀ báyìí pẹ̀lú bí nǹkan ṣe fararọ lápá abẹ́hùn o. Àwọn agbébọn tó ṣe ìkọlù sí àgbẹ̀ ní inú oko, wọ́n sì ṣe bẹ́ẹ̀ dá ọgbẹ́ ńlá sí lára nígbà tó tún jí ọ̀kadà rẹ̀ tán jí gbé sá lọ. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, àwọn agbébọn náà jí olùṣọ́ àgùntàn kan àti ìyàwó rẹ̀ tó ti jí wọn gbé báyìí lóru gànjọ́ nílé wọn. Ikú ti pa olórí àwọn agbésùmọ̀mí àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú ìkọlùkọgbá tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe pẹ̀lú wọn ní ìpínlẹ̀ Zamfara. Lẹ́yìn ìjàgboro tó ṣẹlẹ̀ ní èyí tó ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe ní ìpínlẹ̀ Jigawa láàrin àwọn olùgbé inú ìlú àtàwọn Fúlàní, àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ti pẹ̀tù sáwọ̀ ọ̀hún. Fọ́nrán kan láṣẹ àfihàn rẹ̀ nígbẹ̀yìn gbogbo ìròyìn wa yìí léyìí tí ń ṣe bẹ́ẹ̀ tọ́ka wá sí àkíyèsí tó péye nípa pé káyà ikọ̀ ojú ni alákànfin sọrí. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè lórúkọ oníròyìn yín, kókó oníròyìn lẹ ti gbọ́ ìyẹ́kúnrẹ́rẹ́ rẹ̀ ló kàn ká mọ́ jọ ṣe bẹ́ẹ̀ gbé yẹ̀wò lẹ́kọ̀ọ̀kan èjèèjì. Mo nípínlẹ̀ Ọ̀yọ́ ní ti bẹ̀rẹ̀ ìròyìn tàsìkò yìí o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ti tẹ ọmọlédè Benin Republic kan èyí tó ń ṣe bẹ́ẹ̀ gbé ìbọn rìn káàkiri nínú ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tá pè ní Kìṣí ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni ọwọ́ ti bá ọmọ orílẹ̀-èdè Benin Republic kan ètò orúkọ rẹ̀ ní Munirudeen Ridwan, tó ṣe ní àlàyé pé agbègbè tá pè ní Tege ní Kìṣí tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ọwọ́ ti bá ní nǹkan dédé aago 2 òru olù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé pé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ sọ gbogbo agbègbè ọ̀hún ó ní wọ́n ṣalábàápàdé rẹ̀ níbi tó ti dárúkọ ọlọ́dẹ àkọ́kọ́ Amusa Adésanjù, èyí tí wọ́n ní ó wá láti agboolé Alfa Wasiu ní Owóde, pẹ̀lú ọdẹ lẹ́ẹ̀kejì Adégbènjọ Yínká, ètò náà wá láti agboolé Òjó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún. Ní kété tó fi páńpẹ́ òfin mú Munirudeen Ridwan, níṣe ni wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé oyin sọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, Benin Republic ló ń ti wá. Nígbà kí ni ìbọn ṣe lọ́wọ́ rẹ̀, torí pé ìbọn tó jẹ́ ti ìléwọ́ pistol náà bá ní ọwọ́ rẹ̀ àti ọta ìbọn. Ó ṣe ní àlàyé pé òun rí ìbọn ọ̀hún láwọn agbègbè kan èyí tí wọn ò tí ì fi ìròyìn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tí wọn ò tí ì fi múlẹ̀. Àmọ́ báyìí wọ́n láwọn ti fà á láwọn agbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ láti máa tẹ̀síwájú nínú ìwádìí wọn. Ibi tó ti rí ìbọn, in tó fi ìbọn ṣe, gbogbo ẹ̀ yóò máa ṣe lálàyé. Mo ń lọ sí ìpínlẹ̀ Delta báyìí. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ awakọ̀ tó kó ogunlọ́gọ̀ ọta ìbọn tí kò dín ní 400 sínú ọkọ̀ pẹ̀lú èyí tó ṣe bẹ́ẹ̀ gbé egbògi olóró ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ọkọ̀ Toyota tó jẹ́ ti ọmọ bọ́ọ̀sì kan ní ọwọ́ ti tẹ arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Stephanus Ose Omana, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó kó ìbọn Ó ń kó ọta ìbọn ẹnu mi àgò èyí tí kò dín ní 400, 400, ó ń kó lọ sí ìpínlẹ̀ Èdó lásìkò táwọn agbófinró tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹ ọkọ̀ tó ń lọ àtèyí tó ń bọ̀ wò, táwọn olóyìnbó ń pè ní stop and search. Ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi pápẹ́ òfin mú ní Àsàbà tí ń ṣe ìpínlẹ̀ Delta, níbi tán ti ṣe náà lè wípé gbogbo àwọn ọta ìbọn náà, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ pákéèjì rẹ̀ sínú páálí kan tó sì já kalẹ̀, látàrí wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n bí léèrè èsì rẹ̀ ò já gara ló jẹ́ kí wọ́n fura sí i, tọwọ́ sì ti padà tó ti bá báyìí. Nínú ìròyìn tó fara pẹ́ òun náà ní ti awakọ̀ míì èyí tí wọ́n pe orúkọ tiẹ̀, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé òun náà ṣe bẹ́ẹ̀ kó egbògi olóró olówó iyebíye èyí tó sì ṣe bẹ́ẹ̀ ń kó jápa tani lágbègbè tó pè ní Jẹ̀dọ̀ ní ìjọba ìbílẹ̀ Òrópè ní ìpínlẹ̀ Delta. Ó ní ọwọ́ ti tẹ̀ òun náà. Orúkọ arákùnrin ọ̀hún ni Onọ́ọ̀sì Àfọ́kẹ́ Ogene, ẹni ọdún 37 ní ìpínlẹ̀ Delta báyìí. Ibùgbé ayọ̀ ò ní sí fáwọn ajínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹsẹ̀ àmì ẹ̀kẹ́ gbẹ́tọ̀ àdúrà mi. Ìjọba ìpínlẹ̀ Enugu tún ti ṣàwárí ibùgbé àwọn ajínigbé, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ wó ilé náà, wọ́n ti wó kanlẹ̀ gbọ̀n. Nílé ìgbé àwọn oníṣẹ́ láabi ajínigbé tí wọ́n pè ní àjálẹ̀ wọn, ó ní wọ́n ṣe àwárí rẹ̀ ní agbègbè tó pè ní Umu Eze Awokunu Ano, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Nkanu ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bá ṣiṣẹ́ ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi ajínigbé náà, ó ní wọ́n jí arákùnrin kan àti ọkọ rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé, ṣùgbọ́n táwọn ẹ̀ṣọ́ aláàbò gba arákùnrin ọ̀hún kalẹ̀ nínú ilé láabi tí wọ́n lò gẹ́gẹ́ bí àjálẹ̀ tán kó àwọn ènìyàn sí yìí. Gẹ́gẹ́ bá ṣe fi orúkọ ògbóǹtarìgì ajínigbé tó ń lo inú ilé ọ̀hún, ètò pé orúkọ rẹ̀ ní Igwenagu Ogbodo, àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni wọ́n lo inú ilé náà lásìkò tí àwọn agbófinró tí wọ́n ya bo ibùba àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n mọ̀ jọ rọ̀jò ìbọn léra wọn lórí, àfi bígbà tẹ́lẹ̀rẹ́ fújì tó ń dàlùjọ bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ ni. Níṣẹ́ náà ṣe ní àlàyé pé arákùnrin ògbólógbò ajínigbé ọ̀hún ó fara gbọ́ta àbọn, àwọn àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà bá na pápá bora, ètò fi àyè sílẹ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò láti wọnú ilé ọ̀hún, tá sì rí oríṣiríṣi ohun ìjólóró bíi ìbọn, ọta ìbọn àtàwọn nǹkan míì nínú ilé ọ̀hún. Wọ́n bá wó ilé náà, wọ́n wó kanlẹ̀ gbọ̀n. Gẹ́gẹ́ bí àlàyé tẹni tó jẹ́ alága ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, John Ogbodo, ètò ṣe ó ní ìjọba ìpínlẹ̀ Enugu lábẹ́ aláṣẹ àti olùdarí Peter Mbah kò ní fọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún, kì í sì ṣẹlẹ̀ àkọ́kọ́ lélẹ́yìí táwọn yóò kẹ́fín wípé àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún wọ́n lò ó láti fi ṣe iṣẹ́ láabi ọwọ́ wọn. Bẹ́ẹ̀ làwọn olùgbé agbègbè náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́rìí òdodo sí ọ̀rọ̀ náà wípé ó ti pẹ́ táwọn ti máa ń kẹ́fín àwọn oníṣẹ́ láabi ọ̀hún tá máa ń lọ tá máa ń bọ̀, ṣùgbọ́n ta làwọn tí ò ṣe bẹ́ẹ̀ bí wọ́n léèrè pé ibo lẹ́ ń lọ, ibo lẹ́ ti ń bọ̀, torí pé àwọn ti rójú olóró wọn sí, àwọn sì ti mọ̀ wípé ó ṣeé ṣe kájà àwọn oníṣẹ́ láabi náà ni. Ọlọ́wọ́ bọ́tìnì wà wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán rẹ̀ wọnú ilé báyìí.
Now, in Enugu, kidnappers den going down.
ALF Yorùbá TV.
Going down. Property used for kidnapping down.
ALF Yorùbá TV.
I don't know.
ALF Yorùbá TV.
Ọ̀yẹ́ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ni ìròyìn wá ń sún sí ọwọ́ iwájú. Ìpínlẹ̀ Kwara ni mo mórílé báyìí o, pẹ̀lú bí nǹkan ṣe fararọ láwọn apá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ni àwọn agbébọn tí wọ́n ní ìgbàgbọ́ àpò wọn jẹ́ Fúlàní náà tó ṣe ìkọlù sáwọn àgbẹ̀ ní inú oko, wọ́n sì ṣe bẹ́ẹ̀ dá ọgbẹ́ ńlá sáwọn àgbẹ̀ náà lára nígbà tó tún jí ọ̀kadà wọn gbé. Agbègbè tó pè ní Ajia Fati Farm Center ní Láfíàjì tí ń ṣe ìpínlẹ̀ Kwara níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lánàá tí ṣe ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí, lásìkò tán ní àwọn àgbẹ̀ náà wọ́n lọ sí inú oko láti lọ rè ṣiṣẹ́ òòjọ́ wọn ní nǹkan déédéé aago 10 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú mélòó kan sẹ́yìn ó ní wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀.
Lásìkò tí wọ́n lọ náà ní àwọn oníṣẹ́ láabi tí gbàgbọ́ wà pé wọ́n jẹ́ Fúlàní agbébọn ọ̀hún ò ní wọ́n ṣe ìkọlù sáwọn àgbẹ̀ náà, tó sì bẹ̀rẹ̀ sí ní lù wọ́n nílùkulù. Kódà wọ́n yìnbọn lu àwọn míì lára wọn, ṣùgbọ́n àwọn tó rí kó yọ nínú ìjàmbá ọ̀hún náà wá fi ọ̀rọ̀ náà táwọn ènìyàn wọn létí kóńkálukú wọn kan tó ṣe bẹ́ẹ̀ mú gbá mú àwò láti lọ ṣe ìkọlù padà sáwọn Fúlàní oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n ti sá lọ. Àgbẹ̀ kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ètí wọ́n ní ó fara gba ọgbẹ́ púpọ̀ púpọ̀ tó sì wà ní ilé ìwòsàn lẹ́ni tí ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà tún gbé ọ̀kadà àwọn àgbẹ̀ náà lọ lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ń jápa. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ jí olùṣọ́ àgùntàn kan àti ìyàwó rẹ̀ gbé lóru gànjọ́ nílé wọn. Agbègbè tán pè ní ìwọ̀ ìlà oòrùn Yàgbà ní Ìdọ̀fìn tí ń ṣe ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, pẹ̀lú bá ṣe sọdún mọ̀ wípé nílé ìgbé ẹni tó a lè pè ní olùṣọ́ àgùntàn Ẹ̀dà Moses Ọmọkùnrin ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé òun àti ìyàwó rẹ̀ nínú ilé wọn lọ́gànjọ́ òru, èyí tó wáyé lánàá mọ́júmọ́ èní, níbi tán ti ṣe náà lẹ̀ wípé lásìkò tá a fi ń kórè ń jọ, wọn kò tí ì rí ìgbà, wọn ò tí ì rí ìpè kankan gbà láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún kan lè mọ ibi tí wọ́n ṣe bẹ́ẹ̀ mórí ọ̀rọ̀ kọ. Ikú ti pa ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lásìkò ìjà pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Fasanyama ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ da agbègbè ìpínlẹ̀ Zamfara tán dá láàmú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ní ṣe náà ti ṣe ikú pa ògbólógbòó olórí àwọn agbésùmọ̀mí ọ̀hún tẹ́lẹ̀ rí, ètò pé orúkọ rẹ̀ ní Abu Eke pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kọ̀ọ̀kan nínú kọlùkọgba táwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti ṣe sí wọn ní ọjọ́ 19 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Látàrí ìjà tó ṣẹlẹ̀ yìí tán fi ṣekú pa ẹni tó jẹ́ olórí wọn, onáwó mú ní ọlọ́ṣẹ́ ní àlẹ́ pé ó mú kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní agbègbè Maraba Kiyaware sí Ngura Chida ní nǹkan dédé aago 3 ọ̀sán kọjá ìṣẹ́jú 10 ní ọjọ́ Ìṣẹ́gun ètà lò sẹ́yìn yìí tí ń ṣe àná òde yìí tí ń ṣe ọjọ́ 21 oṣù tá a wà yìí náà wá ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ lé ní méjì tí wọ́n sì wá ṣe ìkọlù padà sí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí láti gbẹ̀san ikú ọ̀gá wọn èyí táwọn ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ti kọ́kọ́ ṣekú pa ṣáájú. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà dúró re tó sì dúró gidigidi, wọ́n bá dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n tún ṣe ikú pa nígbà tán ní àwọn míì wọ́n fi ara gba ọta àbọn, wọ́n sì wọ́wọ́ inú igbó lọ. Àmọ́ bó ṣe lè wù kójú ọ̀run funfun tó, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan lápá bẹ́ẹ̀ wọn ló mú kí àwọn ọmọ ogun lẹ̀ yìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ káwọn náà fi ẹ̀mí wọn lélẹ̀ nínú ìkọlù ọ̀hún léyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọmọ ogun lẹ̀ yìí méjì lásìkò ìjà náà. Lẹ́yìn ìjà gbòòrò tó wáyé láàrin àwọn Fúlàní àtàwọn olùgbé agbègbè ní ìpínlẹ̀ Jigawa, èyí tó ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe, níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ti pẹ̀tù sí aáwọ̀ náà, tálàáfíà sì ti ń jọba báyìí. Nínú àlàyé tó ń tẹ̀ wá lọ́wọ́, ìlú tó pè ní Yankwashi ní ìjọba ìbílẹ̀ Yankwashi ní ìpínlẹ̀ Jigawa ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú àwọn Fúlàní darandaran tán ni wọ́n gbé ní agbègbè Yasore ní ìpínlẹ̀ ọ̀hún. Ogúnjọ́ oṣù yìí tí ń ṣe ọjọ́ 10 inú oṣù tá a wà ní nǹkan dédé aago 12:30 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ náà wáyé látàrí èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àtàwọn olùgbé Yangwashi yìí ní ìpínlẹ̀ Jigawa. Níṣẹ́ náà ní àwọn Fúlàní darandaran náà wọ́n wá ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè ọ̀hún, èyí tí wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn léṣe, níbi tá a ti rí ọmọbìnrin kan tó jẹ́ agùnbánirọ̀ ní agbègbè náà, ìtàn ni ó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn lẹ́yìn tọ́rọ̀ náà ti fẹ́ di fọ́pọ̀ mọ́yọ̀ yanpanyanrin. Ó làwọn ẹ̀ṣọ́ aláàbò tètè yọjú sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nílò tó sì fi páńpẹ́ òfin mú mẹ́rin lára àwọn mọ̀dàrú tó dá wàhálà náà sílẹ̀ nígbà tó sì ní àlàáfíà ti ń jọba báyìí. Bẹ́ẹ̀ náà ti kó ilé ìgbé àwọn agùnbánirọ̀ tó wà ní agbègbè náà, wọ́n ti kó kúrò látàrí pé kí ètò ààbò tó péye kó lè wà lórí ẹ̀mí àwọn ọmọdé àwọn ènìyàn ọ̀hún. Fọ́nrán kan tá a fi máa ṣe ẹnu wa ní dédé síbi ó ní ṣe àfihàn pé a gbọ́dọ̀ ya ikọ̀ ojú ni alákànfin sọrí pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi bá ṣe ń ṣe bẹ́ẹ̀ lo sísọ́ọ̀sì tá fi ń gé ìkànnà èyí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ sí ilẹ̀kùn àbáwọlé ẹnu ọ̀nà oníkúlùkù láwọn apá ibìkan Ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé ètí àrò gbogbo àpè káyà ikọ̀ ojú ni alákànfẹ́ sọrí lásìkò yìí. Aburú kéré ó tóbi, Èdùmàrè ò ní pín sí ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn tó sì kàn lásìkò tá a wà yìí, Elédùmarè yóò bá bomi ìtura àtomi tútù sóníkúlùkù lọ́kàn àti ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mọ́ wá sójú mọ́ màwòrán iṣẹ́ mi pé kò ní dùn púpọ̀. Ṣókí òun náà ní ọbẹ̀ ògè èèmọ̀ ṣẹ́nu mi ní dídé síbi fún ti àsìkò yìí títí dìgbà tájọ máa pàdé. Ire, ayọ̀, àlàáfíà àti ìdùnnú láàfin máa pàdé o. Ó dàbọ̀.
About this thing, a cutter that opens cars and padlock in everywhere, every area. All these people, they are using it to thief. You can see o. You can see.
You see am? Una wey dey lock una house, una dey play.
You dey lock shop, you think say your shop dey secure.
It's not secured. Make una see am o. Una see am? See am?
ALF Yorùbá TV.